Ayat, please let me talk. Let me talk. I'm in pain. Let me talk, please. Ẹ jọ̀ọ́. Presidential, ẹ má bínú sir. Ẹ jọ̀ọ́, Ayat, Ayat, I'm so sorry, please. I want to ask you something. Please, what exactly did I do to you? Because it is not possible for me not to have done anything to you. The hatred you had so towards me and Liam, tẹ́ bá tẹ́ bẹ̀rù Ọlọ́run, ẹ tí wọ́n lè sọ̀kọ fún yín, ṣé nínú ayé tí mo wà yìí pẹ̀lú gbogbo ìyà tèmi àti ọkọ mi ta jẹ láyé wa, ṣé ó possible kí wá mú ọwọ́ mi kí fi pa ọkọ mi tí mo dẹ̀ mọ̀ pé mo bí ọmọ oṣù 5 fún un? Ṣé ó possible nínú ayé yìí pẹ̀lú gbogbo ìyà tèmi àbò ẹ̀bẹ̀ mọ́ o? 10 years tí mo ti wá pẹ̀lú ọkọ mi lélẹ́yìí o, láti mo dẹ̀ wá pẹ̀lú ẹ̀mí ìmọ̀ ẹbí mi ìmọ̀ ara o, ṣé ó possible kó yẹ pé ní o 10 years ẹ bó mi ṣe jẹyà tó, ó wá di time tó yẹ kí n máa jẹ ọ̀rọ̀ yóò ó wá jẹ́ ìgbà tó yẹ kí wọ́n máa jẹ ọ̀rọ̀ gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi? Àwọn ẹ dúró náà, ayé tẹ́ kí n sọ̀rọ̀, ẹ dúró náà. Ṣé ó wá jẹ́ ìgbà tó yẹ pé ó yẹ kí n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, gbogbo làágùn tí mo ti ṣe láyé mi, tí mo ṣe fi gbogbo ayé mi, tí mo fi gbogbo ẹni tí mo fi gbogbo ayé mi sìn, ó wá jẹ́ ìgbà tó yẹ kí wọ́n máa jèrè? Bí mi ṣe wà, mí ní mọ́tò o, mi ní iṣẹ́ o, mi ní anything láyé mi o. Ọkọ tí bàbá ọkọ mi sọ irọ́ ló pamọ́ mi o, torí pé torí royalties tí mi ti mọ̀ pa ẹ̀, tí mi tó ṣọ̀nà ọ̀nà Naira Marley tí mi ti mọ̀ pa ẹ̀, ẹni tí mo fi gbogbo ayé mi sìn láyé mi, ó wá dìgbà tó yẹ kí wọ́n máa jẹ ọrọ̀. Ìgbà tí mo wà nínú oyún Liam, ọ̀dọ̀ bẹ́ẹ̀ ṣọ́dà ni mo sùn sí o. First time tí wọ́n tọkọ mi tàjọ ní ilé tàgbà láyé wa, òun ìgbà tó kú yìí o. Ìgbà tó jọ ní ilé tàgbà láyé nínú ayé wa, àwọn 15 ló ń gbé pẹ̀lú wa o. Ṣé wọ́n possible kọ́ yẹ pé ìgbà tó yẹ kí wọ́n máa jèrè, kí wọ́n máa jèrè gbogbo iṣẹ́ tí mo ti ṣe láyé mi, ọkọ yẹn wá fòṣọ ọdẹ wa kú? Ṣé wọ́n possible kọ́ yẹ pé time tó yẹ kí wọ́n máa jèrè iṣẹ́ ayé mi, ṣé wọ́n possible kí n pa Mohbad níbi tá àbúrò ẹ wá, níbi táwọn èèyàn 15 wà? Ti kú tí kú, ọkọ mi ti kú tí kí ikú gan. Mo sọ fún bàbá ọkọ mi pé ká ro ríro yẹn gangan ni, because ọkọ mi ti kú tí kú, ọkọ mi ti kú tí kí ikú gangan kan tó dé o. Àbú ẹ̀bẹ̀ ẹ̀dẹ̀ mọ́ ẹ mọ bí bíbí mi ti ṣe lọ. Ọmọ yóò kí n sùn, kò kí n jẹ, kò kí n ṣe anything. Mo máa fìdí ẹbí pé mo fìdí Liam ni, mo máa fìdí ẹbí pé mo fìdí, mo nọ́ọ̀sì ẹbẹ ní nọ́ọ̀sì ọmọ kékeré ni.
Mi ò rí ẹ rí, ìwọ ló máa ṣe rí mi rí, mi ò lè recognize ẹ.
Ẹ ti rí mi, mi kàn kí n bọ́lẹ̀ nínú mọ́tò ní tèmi àti ẹ̀ bá ń jáde, mi kàn bọ́lẹ̀ nínú mọ́tò ni.
So I just want peace to reign. My brother, ọlọ́mọdé kéèyàn fi ẹnu kọ pẹ̀lú gbogbo life tó ń ṣe pé ó máa pa wọn.
I want to ask him what he knows about it. He might have gotten information from somewhere so I can clear myself. I really want.
Wùmí, ìyàwó Mohbad, mo like statement kan tó o sọ nínú voice note táwọn èèyàn gbọ́ tán yẹn. O make statement kan wípé ìgbà tí ọkọ ẹ̀ Mohbad kú, ó ní wípé o sọ fún bàbá ẹ̀ wípé kí wọ́n lọ ró òkú ẹ̀. Ọ̀rọ̀ yìí máa ń jọra wọn bọ̀ ẹ̀, ó ti ń make sense létí. Kí ló dé tó máa sọ wípé kí wọ́n lọ ró Mohbad? Kí ló dé tó jẹ́ pé gbà tí Mohbad kú, the next thing ni wípé kí wọ́n gbé òkú ẹ̀ máa lọ, kí wọ́n lọ ro? Nítorí wípé òkú tó bá kúkú lásán, tí òkú kú gbóná, o ò ní sọ wípé kí wọ́n lọ ro. Kéèyàn kọ̀ kú, bóyá ìgbà ló pa, bóyá kọ̀sùn kò jí mọ́, bóyá orí ló fọ́, bóyá nǹkan minor thing ló ṣe é, o ò ní sọ ní mind ẹ wípé ẹ lọ ro. Àmọ́ wọ fúnra rẹ mọ̀ wípé ikú tí Mohbad kú, ikú gbóná ni. Mo tiẹ̀ like ẹ, ó sọ̀rọ̀ kan jáde, ó ní Mohbad ti kúlẹ̀ kó tó di pé ó kú. Nítorí ẹ̀ gangan, ó dẹ̀ mọ̀ a lot nípa ẹ̀. Kò kí n ṣe pé mo sọ pé wọ́n ló pa o, ó mọ̀ a lot nípa nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀ bọ̀ tó o sọ. Ah, ó gbọ́ nǹkan tó sọ ni. Tí ó bá jẹ́ wípé ordinary ikú lọmọ yẹn kú ni, o ò ní sọ fún bàbá ẹ̀ wípé kó lọ ro. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, ó mọ ibi tí ikú ẹ̀ ti wọ́ wá, ó mọ bó ṣe kú ẹ̀, ó mọ bó ṣe kú. Kò kí n ṣe pé mo sọ pé wọ́n ló pa o, but nítorí wípé partner ẹni, ó mọ story, ó mọ secret, a lot of secret tó ń ṣẹlẹ̀ sígbésí ayé ọmọ yẹn, tó jẹ́ wípé ọmọ yẹn ò lè sọ síta, tó kan lórin stylishly, tó mọ̀ a lot nínú ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé o choose láti silent. But the next thing, nígbà tó kú tán, ó ní kí wọ́n lọ ro láti jẹ́ kí Mohbad discipline àwọn tó ṣe ikú oró pa á. Because for you tó lè ní pé kọ́ lọ ro, ó mọ̀ wípé òkú tán bá ró, ó máa ń jà. Ó dẹ̀ mọ̀ wípé tó bá jà, àwọn kan ló máa dojú kọ. So definitely àwọn kan ti wà nínú ayé tó jẹ́ pé àwọn lọ́gbẹ̀mí Mohbad, tó o mọ̀, tó o sọ, tó wá wò wípé tí wọ́n bá lọ ro Mohbad, á retaliate láti lọ pa wọ́n padà. Ó dẹ̀ sọ pé o love Mohbad.
Love Mohbad. Nígbà tọ́rọ̀ ríró òkú ò wá work, gẹ́gẹ́ bíi wípé baba Mohbad is a Christian, wọn ò sí lọ́nà ìlànà ìṣẹ̀ṣe, tó wá padà wá wú òkú ọmọ yẹn síta, tí wọ́n wá sọ wípé kí wọ́n lọ ṣe autopsy. Wúwú òkú ọmọ yẹn tó wú òkú ọmọ yẹn síta, ṣé o mọ̀ pé òun ló wá fa a lot of many many talk tó wá ń ba ọmọ innocent child Liam? Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wá oríṣiríṣi orúkọ jáde fọ́mọ yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá oríṣiríṣi bàbá jáde fọ́mọ yẹn, due to wípé àwọn tó mú ẹ mọ Mohbad láàrin àwọn ọ̀gá Mohbad, tí wọ́n dẹ̀ mọ oríṣiríṣi sneaky stishy thing tó o ṣe. Àwa ò sí ńbẹ̀ o, bóyá lóòótọ́ ni, bóyá irọ́ ni, kò yéèyàn kan, nítorí pé ọ̀rọ̀ òkèrè tí ò bá lé kan á dín. Wọ́n wá ń sọ fún ẹ wípé ẹ lọ ṣe DNA test Liam, Mohbad kọ́ ló lọ́mọ bọ̀. Ó kọ̀, ó ṣe DNA test, àmọ́ ó wá ń sọ fún wa nínú voice note yìí nísìn wípé o love Mohbad. Tó bá love Mohbad, o ò ní jẹ́ kí wọ́n ta ẹnu àbùkù kan Liam, nítorí pé ó ti wà nínú history wípé ọmọ àlè ni Liam until tó bá ṣe DNA test. O mọ̀ kan tó ń pè ní community ni. Tí community bá fà ẹ́ láṣọ, tí wọ́n ń drag orúkọ ẹ sórí ọ̀rọ̀ ikú ọkọ ẹ, it is not community fault. Kò séèyàn méjì tí wọ́n máa drag than you, you alone, because Mohbad is your partner. He is not ordinary boyfriend and girlfriend, so then husband and wife tó tún lọ́mọ nínú, tí ọkọ wá kú lójijì, tó fi ọmọ oṣù 5 sílẹ̀ sáyé lọ, tó wá leak to community, ta ló rò pọ́ máa pè? Ìwọ ni, of course. Wọn ò lè pe bàbá ẹ̀ because bàbá ẹ̀ ò bá gbélé, ó kàn máa ń wálé kọ̀ọ̀kan láti wá kí yín ni. Wọn ò lè pe ìyá ẹ̀ nítorí pé ìyá ẹ̀ náà ò bá gbélé. Ìdí tí wọ́n fi drag orúkọ ìyá ẹ̀ nítorí pé mummy wọn ò ṣe normal. Ìyá Mohbad ò ṣe normal ni nà lọ́ ṣe ń drag orúkọ ìyá Mohbad, because ìkà kan ló máa gbẹ́jọ́, ìkà kan ló máa da etí community ò dẹ̀ di. Èèyàn kan ò dẹ̀ lè right láàrin 1 million or 2 million people. Millions of people are not going to fool at the same times. Bàbá Mohbad tó jẹ́ wípé òun wà lábíamọ gidi, orí pé òun náà dúró tì, because wọ́n gbọ́ gbogbo history nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Wọ́n mọ bí bàbá yẹn ṣe jìyà lórí Mohbad kó tó di pé ẹ̀ṣẹ̀ wá jápa síta, kó tó di pé ẹ̀ṣẹ̀ wá rí wọ́, torí pé o sọ nínú audio yẹn wípé o ti ń bá jìyà jìyà bọ̀ láti 10 years. Àsìkò tó yẹ kó máa jẹ́ ọ̀rọ̀ yìí, òun tí òun ló máa wá ṣekú pa ọkọ ẹ̀. 10 years ni wọ́n ti ń bá jìyà bọ̀ bàbá yìí ti ń bá jìyà bọ̀ láti 17 years kó tó di wípé ó rèé matured, tí ò rọ lápá, tí ò rọ lẹ́sẹ̀, tí ò fọ́ lórí, tí ìwọ wá pàdé ẹ̀. Torí pé tó bá járọ ni Mohbad, bó ṣe fine tó yẹn, o ò ní friend ẹ̀ débi tó máa bímọ fún bọ́. Ó rí wípé ìyanu máa ṣẹlẹ̀, ó dẹ̀ rí oríṣiríṣi qualification àti creativity àti talented in him, ó dẹ̀ fall fún. Normal normal, ìwọ náà ló máa dúró tì í as a partner láti jọ struggle. Tẹ́ bá dẹ̀ blow tán, ìyẹn ò mean wípé àwọn family ò ní jẹ́ ń bẹ̀. Wọ́n máa jẹ́ ń bẹ̀, because èèyàn kan àbẹ̀yàn méjì náà ló máa ń struggle. A lot of people ló máa jẹ́ ń bẹ̀. That is life for you. Àmọ́ kó máa sọ wípé ìgbà tó ń struggle, òòrè èèyàn kankan, èèyàn 15 ní ìwà àtọkọ ẹ lẹ́jọ́ ń sùn sínú ilé, ó pì ẹ ló ṣe ń bá sun inú yàrá pẹ̀lú ọkùnrin 15. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ilé ayé ni. Àìmọye obìnrin tó máa love boyfriend ẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé boyfriend ẹ̀ lọ máa squat láàrin àwọn friends ẹ̀, tí òun àti boyfriend ẹ̀ tún máa squat láàrin wọn bẹ̀, tó dẹ̀ máa wà loyal sí boyfriend ẹ̀,
tí ò ní jẹ́ kí àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀ tó ń gbé lọ́dọ̀ ẹ̀ kí wọ́n rí pátá òun.
Ìmí dẹ̀ máa ń ṣòṣì tó jẹ́ wípé a lọ kó bá boyfriend ẹ̀ láàrin àwọn ọ̀rẹ́ ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ ló máa fi láàánú. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà, yes, nínú ayé. Tó bá wá really love ọkọ ẹ̀, tó wà loyal 100%, tí ò kì í ṣe wípé bóyá ọrùn ẹ̀ wá sí i, o lè kọ́kọ́ ti kọ́kọ́ bá loyalty wá tẹ́lẹ̀ Nígbà tó kọ́kọ́ mọ̀ tí ò tí ì jẹ́ nǹkan kan, bóyá nígbà tó wá di wípé ó ti wá grow, táwọn kan tán dẹ̀ fẹ́ já wálẹ̀, wọ́n dẹ̀ wá rán wọ́ tì nídìí. Èmi ò sí bẹ́ẹ̀ o, mi ò lè sọ 100%. Mo kàn fi make example ni, torí pé ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn alágbára tó máa ń fall láyé yìí, most of wọn, obìnrin ló máa fi ń fall wọn down. Mi níwọ̀ ló ṣekú pọkọ ẹ̀, àmọ́ kó máa sọ fún community wípé o ò mọ anything tó ṣẹlẹ̀ láàárín nǹkan tó ṣẹlẹ̀ sí ọkọ ẹ̀, it is a lie. Kò sí anybody tó mọ 100% nǹkan tó máa ṣẹlẹ̀ sí Mohbad than you. Ìwọ ni, ìwọ ló máa mọ̀ nǹkan tí ó bá ń ṣẹlẹ̀ nínú ilé ọkọ mi nísìnyìí. Kí wọ́n máa sọ fún community wípé mi ò mọ̀ o? Am I crazy? My partner, ọkọ mi tí mo bímọ fún, nǹkan tó bá wá ń ṣẹlẹ̀ nínú ilé wa, tó bá wá béèrè, ìyáálé ilé gangan ló máa ń mọ gbogbo nǹkan, torí àwọn ìyáálé ilé yẹn, wọ́n ní sófo jù. Gbogbo nǹkan ló máa ń fẹ́ mọ̀ nípa ọkọ wọn. Ọkọ wọn fẹ́ ṣu wọn àmọ́, ọkọ wọn fẹ́ tọ̀ wọ́n àmọ́, ọkọ wọn fẹ́ ṣe gbogbo nǹkan wọn àmọ́. Àfi family tí ó bá sí love lọ́jọ́ máa máa hide nǹkan láàárín ara wọn tí wọ́n jọ nímọ̀. Any family tí wọ́n bá wá pe ìyáálé ilé bọ́ta wípé kí ló ń ṣẹlẹ̀ nínú family yín, tó bá lóun òun ò lè explain, ẹ believe wípé family yẹn ò kí ń ṣe good family. Wọn ò jọ ní peace, kò sí love. Bóyá wọ́n kàn fi tipátipá, by force lọ́jọ́ wà nílé, àbí bóyá gbèsè náà fi fẹ́ fúnra wọn tí ò dẹ̀ lè lọ bọ́. Ẹni tó bá really love ọkọ ẹ̀, gbogbo nǹkan pátápátá ló máa mọ̀ nípa ọkọ ẹ̀. Ó lè má mọ àwọn minor secret thing tọkọ ẹ̀ ò bá fẹ́ reveal sí ìyàwó gẹ́gẹ́ bí personal secret ọkùnrin, torí bọ́kùnrin ṣe ní personal secret, lobìnrin náà máa ní personal secret ẹ̀ tó kàn ó decide pé nǹkan yìí, má jẹ́ kí n sọ fún ọkọ mi. Bóyá kò kí ń ṣe nǹkan tó jẹ́ negativity o, positive náà ni o, tó kàn máa wò pé, well, let it just known to me alone. Ṣe ti understand? Àwọn yẹn kọ́ ni mò ń sọ bọ́. Àwọn nǹkan pàtàkì nínú ilé ọkọ, àwọn nǹkan pàtàkì dáadáa, àwọn nǹkan gidi, ìyálé ilé ọkọ máa mọ̀. Ah, àwa anígbèborùn fa gbogbo nǹkan la fẹ́ mọ̀. Ẹ ìwọ wá ń sọ fún community nísìn wípé ìwọ ò mọ nǹkan kan, ẹ̀jẹ̀ tó wà nínú aṣọ bedsheet, ó mọ nǹkan kan, inú yàrá yín ló mà ti rí. Ṣé kò kí n ṣe yàrá ẹ̀ ni? Yàrá obìnrin, ibi tó ti gbọ́kọ́ lójoojúmọ́, yàrá ẹ̀ ni. Ó ní nǹkan tó ṣẹlẹ̀ kẹ́jẹ̀ yẹn tó ṣẹlẹ̀ ńbẹ̀ bọ̀, ó sọ, ó tiẹ̀ mention ọ̀rọ̀ ẹ̀jẹ̀, ó mention kankan nínú nǹkan tó ṣẹlẹ̀ sọ́mọ. Nǹkan tá a kàn ń gbọ́, ọ̀rọ̀ rádaràda kan là ń gbọ́ kóòtù ẹ̀. O kò tó gbogbo ẹ̀, kò lórí, kò nídìí. Ó wá rò bóyá àwọn community foolish. Wọ́n foolish. Wúnmi, tó bá fẹ́ ká believe wípé o love ọkọ ẹ̀ gangan, according to voice note tá a gbọ́ yìí, first, kọ́kọ́ lọ ṣe DNA test fún Liam. Love number one nìyẹn. A máa mọ̀ wípé ọmọ yìí really love ọkọ ẹ̀ gangan lóòótọ́, because ah, ó mọ̀ wípé àsìkò tá a wà yìí, ó gbẹgẹ́ gan kí Mohbad kó kọ̀ kú àkúrun. Ah, ó mọ̀ pé kò dáa, a gbọ́dọ̀ confirm bóyá Elégùṣì kọ́ lónìí, bóyá Sam Larry kọ́ lónìí, bóyá àwọn kan yamayama tán sọ pé kọ́ lónìí kọ́ lónìí, toró tiẹ̀ wá sú wa báyìí, torí oríṣiríṣi nǹkan là ń gbọ́. Ìyá ọkọ náà tún ti jáde ń sìn, ó ní bàbá ọkọ kọ́ ló lọ́mọ. Báwo ló ṣe wá fẹ́ ká trust ìwọ tó jẹ́ ìyàwó? Mohbad dẹ̀ ti kú, kò dẹ̀ yé fà wá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, torí tá a bá fi lè gbọ́ báyìí, tòlóńtòló wa báyìí yóò máa mì ní pé ẹ dá sí, ẹ dá sí. Kò sí sẹ́jọ́ wa o, Mohbad ló ń ṣiṣẹ́ òun. Ẹ Mohbad ló ń ṣiṣẹ́ yẹn, torí pé ọmọ yẹn jẹ́jẹ́jẹ́jẹ́ báyìí ní máa jókòó tí bá kọ̀ ti ń scroll ẹ̀ báyìí, tí bá kọ̀ ti gbọ́ bí tí ó sì ti sọ̀rọ̀ jágajàga nípa òkú ọmọ ìmọ̀ kọ̀ pé má jẹ́ ń dá sí. Mo máa ti kọ́kọ́ scroll ẹ̀, scroll ẹ̀, scroll ẹ̀, scroll ẹ̀ o. Orúkọ ọmọ yẹn kàn máa lọ sí mi lọ́kàn. Ìgbà yẹn mo kàn tún lè pàdé orin yẹn, màá ní à, ọmọ tí mo dẹ̀ gbọ́rọ̀ ẹ̀ tán sí, mo tún pàdé orin yẹn, ẹ̀mí yẹn á ní dá sí. Ọmọ yẹn wà lọ́rùn gbogbo everybody, torí pé ó ní nǹkan kan tó wà secret.
Ó ní àwọn alágbára ayé kan, bóyá àwọn ló wà nídìí ikú ọmọ yẹn tó fi ní kán lọ ro, torí pé à ń fura pé o ò fẹ́ dárúkọ, o ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀, nítorí wípé o mọ àwọn alágbára ńlá, àwọn èèyàn ńlá tó wà nídìí ọ̀rọ̀ yẹn. Ẹ tí wọ́n bá sọ pé wò ó sọ̀rọ̀, àwọn community ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀, nítorí wípé tó bá sọ̀rọ̀ nìkan ló máa ní peace. Tó o bá sọ truth, tó dẹ̀ ṣe DNA test, òun nìkan ló máa ní peace o. If not, wọ́n máa drag orúkọ ẹ̀, drag orúkọ ẹ̀, drag orúkọ ẹ̀, wọ́n sì máa drag orúkọ innocent child yẹn sí. Òun la ṣe ní wípé take heart, conquer your fear, lọ ṣe DNA test, sọ truth, nǹkan tó mọ̀ nípa ikú ọkọ ẹ̀. Tó bá tiẹ̀ fẹ́ la gbogbo ẹnu mọ́lẹ̀ kó fi sọ, dá pé ọ̀rọ̀ sọ, àmọ́ kó yé gbogbo àwọn ayé níbi tí ikú ẹ̀ tó ti ń ṣàn bọ̀. Àmọ́ ó dákẹ́, òun bú bàbá ọkọ, òun bú gbogbo àwọn tí wọ́n ń gbèjà ọkọ ẹ̀, ọkọ tó sọ pé ó love. Mohbad ló ń gbèjà. Bẹ́ẹ̀ ni ẹni tó love yẹn ló ń gbèjà. Ó wá ń wá sórí social media, ó wá ń ké pé ó love ọkọ ẹ̀. A ti gbọ́, àmọ́ love is not for mouth o, it's by heart. Àǹtí Wùnmí, ẹ lọ ṣe DNA Liam. Àwọn ayé ń dúró de DNA test. Tó bá jẹ́ pé 2030 lẹ́ tó máa ṣe, à ń dúró. Ọlọ́run á kún yín lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ bàbá wa pín ètò yìí o. Bàbá Mohbad, ṣé wọ́n ti mú bàbá tuntun wá bá yín? Ẹ jẹ́ á gbọ́ o. Tó bá yẹ pé wọ́n ti gbé bàbá mi, bàbá Mohbad jáde táwọn ò tí ì rí lórí ìkànnì yìí, ẹ̀yin èèyàn, ẹ update wa o, because à ń dúró de bàbá Mohbad tuntun, new bàbá Mohbad. Àìtí rí nǹkan kan, àbí àwọn náà ń bẹ̀rù láti wá tọ́ka páwọn làwọn bímọ ni? Tí ó bá dẹ́ sọ̀rọ̀ mọ́, ẹ jẹ́ kẹ́ni tá a mọ̀ sí biological father ẹ̀, ẹ jẹ́ kó continue o, torí àwọn ò fẹ́ rádaràda lórí ìkànnì yìí o. Tẹ́ ẹ bá gbé wá, ohun tá a bá gbọ́, tá a bá rí pé ó make sense, a bá yín dá sí i pẹ̀lú sense. Àmọ́ tẹ́ ẹ bá gbé kan wá, tá a bá rí wípé léyìí kò tiẹ̀ go area ní community, a tún bá yín dá sí i, adé sọ bó ṣe jẹ́ gangan, nítorí lórí ìkànnì tàwa yìí, àwọn ò sọ kankan méjì ju truth lọ, torí àwọn ẹgbẹ́ wa, àwọn onílẹ̀, àwọn ancestors wa, wọn ò fẹ́ ká máa parọ́. Agbára tá a ní, èèwọ̀ ni ká máa fi tànyàn jẹ. Òun ló ṣe jẹ́ wípé a lórúkọ méjì tá à ń jẹ́ lórí ìkànnì yìí, òdodo ni. Ẹ̀yin èèyàn wa, ẹ má ṣàláì bá wa pín o. Olódùmarè ọba adániwáyé kò ní jẹ́ kẹ́ rí ohun gbé sọnù bí ó kì í ṣe bí ọmọ. Ó dìgbà kan ná, ó dàbọ̀, ó dire.